Kan bíbá yín yẹn ló máa wà. Ó wà nínú o.
Gbégbégbégbégbé débi ó ṣe fún wa ni sórí ẹ̀ pé ṣá, kí ni gbogbo pálapàla tó ń perform? Ó bó ṣe yọ̀dí yẹn sí mi sìn kí wọ́n máa fún ẹ doggy, àbí kí ló expect? Wá wá, jẹ́ kí orí ẹ̀ pé. Tí ò bá wáwọ́ gbogbo nonsense ìbọ̀lẹ̀, màá sọ fún àǹtí ẹ̀ kó má jẹ́ kó débi mọ́.
With you with us without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Kí ló ṣẹlẹ̀ bíbá?
Kí ló ṣẹlẹ̀, Azal? A ṣe gbádùn ara tán ni náà.
Damn!
Why you shouting?
Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
And I deal with you times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh.
Uncle.
Ẹ ra o.
Ẹ handsome gan o.
Ẹ ṣe.
Ṣé àdúgbò yìí lẹ ń gbé?
Kò ń ṣàdúgbò yìí ni mò ń gbé, but mo wá ṣe nǹkan lérí àyè.
Oh, no wonder tí mi ò fi rí ojú yín rí ládùúgbò yìí. Anyways, Tóyìn lórúkọ mi. Ṣé mo lè mọ orúkọ yín?
Má bínú, ṣé kò sí?
Kò sí nǹkan kan. Mo kàn wish láti mọ orúkọ yín.
Anyway, Táíwò lórúkọ mi.
Oh, Táíwò. That's nice. Mi ò wá mọ̀ bí ẹ lè fún mi ní WhatsApp number yín. Ká jọ máa chat.
See, let me tell you, mo ní girlfriend. In fact, òun gan ni mò ń dúró dè ń bíbá. Tó bá pẹ́ jù ń bẹ̀ yẹn, ó máa bá ẹ ń bẹ̀. What's all this?
I love that. Wow. Anyways, I love your honesty. Because tó bá jẹ́ àwọn ọkùnrin míì ni, wọn ò ní ever sọ láéláé pé àwọn ní girlfriend. In fact, àwọn fúnra wọn ló máa béèrè nọ́mbà mi. But kò bad. Ṣẹ gbọ́, èmi àti yín a lè jọ máa sọ̀rọ̀ WhatsApp náà, kò ní meaning.
Sori, mo respect ẹ a lot. Tó bá jẹ́ lómi ló kàn fọwọ́ kàn mí ní àbẹ́ yẹn, mo lè dìgbà jùlù. Mo sọ fún ẹ pé mo ní girlfriend, ó dẹ̀ ṣe ń pressure mi. Kí ló ṣẹlẹ̀ gan?
Anyways, Uncle Taiwo, mi ò sọ fún yín pé mo fẹ́ jẹ́ girlfriend yín náà. Mo kàn fẹ́ ní WhatsApp number yín kémi àti yín jọ máa chat. Kò bad now. Ẹ fún mi nọ́mbà yín.
Kí n tẹ nọ́mbà mi síbẹ̀?
Yes now. Ẹ̀yin lẹ sọ́nsìn pé ń dúró de girlfriend yín, ṣe fẹ́ kó bọ́ síta kó wá bá yín? Just give me your number, we'll talk.
Hello. Mi ò like gbogbo embarrassment yẹn. Take your phone.
Taiwo. Máa chat yín, kẹ́ make sure pé ẹ reply me.
Wo, sórí nọ́mbà tí mo fún ẹ yẹn, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Don't ever call that number. Má pe aago yẹn. Mo kàn fún ẹ because mi ò fẹ́ kí girlfriend mi bá ẹ níbi tó dúró sí yẹn. If not, mi ní fún ẹ.
Anyways, I'll chat you up. Bye bye.
Oríṣiríṣi. Ẹ kí lélẹ̀ náà wá ń ṣe látàárọ̀ báyìí?
Babe, I'm sorry for keeping you waiting. Jọ̀ọ́ má bínú, I'm sorry. Má bínú now.
Ó ti pẹ́ jù náà.
Má bínú, I'm sorry.
Ẹ̀ nǹkan tó wá lọ gbé dà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹrù yẹn ti wúwo jù. Mo wá ní kí n drop ẹ̀, tá bá dẹ̀ ń lọ, á dẹ̀ pick ẹ̀. Àbí kí ló rò?
Kò sí wàhálà.
Okay.
But kí ni ilé ayé ìtì ẹ̀ wá dàgùn?
What's that?
O lè believe pé ibi tí mo dúró sí, there is one fine girl. Tó bá rí ọmọ yẹn bó ṣe fine, o tiẹ̀ lè believe nǹkan tí fẹ́ sọ fún ẹ.
Really?
Ó dẹ̀ walk up to me, ó dúró sẹ́gbẹ̀ẹ́ mi bí, ó dẹ̀ ẹ o, uncle, ẹ fine gan o. In a nutshell, ó kàn ṣáà flirt pẹ̀lú mi bí báyìí.
Babe, o sure? Àbí wọ́n lo toast ẹ̀ 'cause.
Ṣe rojú ayé, ṣe rojú ayé, nǹkan tó ṣe ń sọ̀rọ̀ fẹ́yìn obìnrin lélẹ̀. No, mo ò ṣeré náà. Nígbà tí o ò sí bí, mo dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ pé, ah, fine girl kan ó walk up to me o, ó ní mo fine o. So ìyẹn ń sìn, mo ti ó ti ń jẹ́ kí n máa regret báyìí.
Okay, I'm sorry. Má bínú now, má bínú.
No, it's okay.
Má bínú now, mo mọ̀ pé tó bá ti ń bínú ló máa ń ṣe báyìí. Okay, I'm sorry, baby now. Sorry, I'm sorry. Let's go.
Listen, Olúwa ṣì máa ń dára.
Oh, baby.
Ṣé mo lè cheat lórí ẹ ṣá? I will never cheat on you. Ó jẹ́ kó mọ̀.
Are you for real?
Oya, smile for daddy. Anyway, jẹ́ ká lọ àròjọ mùsùlùmí.
No problem now. Let's go.
Okay.
All right.
No problem.
Olólùfẹ́ mẹ́ta But I want you to be my only love. And I dare with you times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ah, káàbọ̀ ọkọ mi.
Ah, ah, babe.
Sá.
Ìwọ náà tètè délé ni.
Torí tí ẹni mo ṣe tètè dé.
Really?
Bẹ́ẹ̀ni.
Why?
Nígbà tó ń bá àwọn colleagues ẹ sọ̀rọ̀ lórí fóònù lánàá, mo gbọ́ tẹ níṣẹ́ ní ò ní pẹ́ rárá. Olèmí náà ṣe ní kí n tètè dé kí n wá wojú ọkọ mi.
Aláì, o serious. But èmi ò fẹ́ máa fi àwọn nǹkan yẹn distract ẹ now. Now, ó wà ń bí báyìí. Ọlọ́run ló mọ iye sales tó máa ti lose in shop there. You have your business to do.
Wo ọkọ mi, ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ. Àti pé àwọn ọmọ wà ń bẹ̀ tó máa attend sáwọn customer. So mi ní láti máa stress ara mi.
Okay. Tó bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà, ìyàwó mi ọ̀wọ́n.
Guess what?
What?
Favourite ẹni mo sè.
Favourite mi ló ṣe. But ṣé o mọ̀ pé favourite mi pọ̀ gan? Èwo nú ẹ̀?
Guess now. Ah.
Wàláì, sẹ̀mú àtẹ̀fọ́ rírò ló ṣe.
Ah, báwo lo ṣe mọ̀? Báwo lo ṣe mọ̀?
Má worry, fìyẹn lẹ́fẹ̀ẹ́ mi. Nǹkan tágbà fi ń jẹ̀kọ, abẹ́ ìwé ló wà. O ò lè mọ bí mo ṣe gẹ́ẹ̀tì láéláé.
Ó dáa.
Anyway, jẹ́ kí n wọlé ńsìn, kí n wá bu omi sára, kí n wá fi ọ̀lẹ̀ fi túkọ̀ wò.
Okay. Okay, jẹ́ kí èmi náà lọ set table fún ẹ.
All right, babe.
All right, darling.
But I want you to be my only love. And I dare with you times without no.
Àṣé lóòótọ́ ni.
Ní kíni?
Olúwa ṣì máa ń dára lóòótọ́.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Ìwọ náà wò, láàrin gbogbo ọkùnrin tó wà lórí ilé ayé yìí, èmi ni Ọlọ́run wá fi wọ Olúwa ṣì ń dára fún. Ó rí pé ó ń dára.
Táíwò, ẹnu ẹ ti dùn jù. Àfi bẹ́ẹ̀ ni pé o fi oyin sẹ́nu. Mo dẹ̀ mọ nǹkan tó ń wá o.
Ẹ̀ẹ́, kí ni mò ń wá?
Abẹ́yìn ọkùnrin kọ́ ni. Tẹ́ bá ti rí nǹkan tẹ́ fẹ́ tán.
Ṣé ẹ ní pepper soup? Catfish pepper soup. Babe, ṣé o máa jẹ? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé fún mi ní bowl méjì. No, it's okay for now. Okay, wá ná. Any yogurt?
Bẹ́ẹ̀ni sà.
Okay. Ẹ fún wa ní méjì.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Tẹ́yìn ọkùnrin bá ti ní nǹkan tẹ́ ń wá, epo ẹ̀gúsí wa máa wá dùn à ń jírí lọ́dọ̀ yín.
Come on, Dara. Now, kó lè mọ̀ pé mo ní good intention pẹ̀lú ẹ. I will not ask you for it until you feel it is right.
Really? Anyways, èmi náà nífẹ̀ẹ́ o, but mo kàn try láti wà careful because mi fẹ́ kó dàbí pé bí a o máa guilt me or so.
Ṣorí, jẹ́ kí n sọ̀kan fún ẹ, Olúwa ṣì ń dára. I love you so much. Gbàgbé anything. Tí n bá nífẹ̀ẹ́, mi ò ní sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́. Ṣorí I love you, mi ò kí ń sọ anyhow.
Like, seriously?
I'm looking straight into your eyes now. Èmi wá ń sọ fún ẹ pé I love you.
I love you too.
But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no. But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no.
Ọkọ mi, Táyé lolú èjì rẹ̀. Mo notice pé látìgbà tó ti dé, o kàn ń ká òun dì kiri ni. Ṣé kò sí, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi now.
Babe, ṣòrí tí máa sọ fún ẹ pé mo wà okay, irọ́ ni mo pa ọ́. Mi ò wà okay, I'm not happy. Inú mi ò dùn.
Ah ah, o wà okay bíi ti báwo? Báwo lèmi àti ẹ ṣe máa wà nínú ilé tó dẹ̀ ní wà okay, tèmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ ò dẹ̀ mọ̀? Ó yá, sọ fún mi kí ló ṣẹlẹ̀, ọkọ mi.
Sórí, babe, mi ò kàn like máa fi tètè mi máa ní ẹ lára ni. Nǹkan tí ó jẹ́ sọ anything fún ẹ nìyẹn.
Ah ah, ní mí lára bíi ti báwo? Ọkọ mi ni ẹ̀ nà, kò sí nǹkan tó lè fi ní mí lára. Àmọ́ rúfà mi rò pé ó yẹ kó ní problem kí n dẹ̀ sọ pé problem ẹ jẹ́ ní lára fún mi.
Babe, ó ní proposal kan tí mo ti ń kọ for about bí 6 months ago báyìí. Láàárọ̀ yìí ni aṣojú wọn pè mí nígbà tí mo wà ní ọ́fíìsì. Mo tẹ̀ kọ́kọ́ rò pé bóyá good news ni. Until ìgbà tó wá ń sọ fún mi pé ẹni tó ń bá máa award contract yẹn fún, ó gbúdọ̀ san ₦10 million. Ah, owó ẹ̀gún jẹ sórí ẹsẹ̀kẹsẹ̀ ńbẹ̀ náà ló ti ń jẹ́ kó máa yé mi pé àwọn márùn tó kù náà tó submit proposal irú ìtẹ́mi submit, òun ti pe gbogbo wọn, so ẹni tó bá kọ́kọ́ rí owó yẹn san ló máa fún ní contract. Ah, mo wá wò pé báwo mo ṣe fẹ́ ṣe. Ó dẹ̀ sọ fún mi pé ẹ fastest finger ni o, ẹni tó bá kọ́kọ́ kówó lẹ̀ ni o, ẹni yára lògùn gbé ni o. Ó kàn ṣáà bẹ̀rẹ̀ sí kò tiẹ̀ kò gbà kéèyàn tiẹ̀ price ẹ̀ down at all. Lásìkò yìí mo dẹ̀ broke, bí mo ti fẹ́ rí ₦10 million.
Ṣé contract yẹn really worth ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó fẹ́ gba ₦10 million fẹ́ gùn jẹ?
Ah babe, contract yẹn, ká má parọ́, owó ọ̀tẹ̀ o. Ok, jẹ́ òun náà tí n bá execute contract yẹn, èyí tó máa jẹ́ gain tèmi gangan gangan, màá sì máa rí ₦250 million.
Eh, you don't mean it?
Ọlọ́run, contract ńlá ni contract yẹn. Reason why tèmi náà ṣe ń wò pé kí n sáré ṣarajọ bí àyàn tiẹ̀ lè ní luck kó rí iṣẹ́ yẹn gbà.
Owó yẹn pọ̀ náà o. Èló ni wọ́n ti wá ní lọ́wọ́ báyìí?
Ah, tí n bá wo gbogbo account mi pẹ̀lú loan account mi, ó yẹ kí n lè raise 4 to 5 million naira.
4 to 5 million naira. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, tó bá dàárọ̀ ọ̀la, màá jí lọ sí bank, màá bá account officer mi sọ̀rọ̀. So màá ní kó bá mi transfer 5 million sínú account ẹ̀.
Babe! Oh, mean ẹ̀.
Anything for you now. Ṣùgbọ́n pé tí contract ẹ náà bá dàn, fún àǹfààní èmi àti ẹ náà ni àtàwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi, fáfàní wa ni. So ó mean pé ó máa fún mi lówó yẹn?
Ah, máa fẹ́ tó bá dọ̀la.
Sórí, Ọlọ́run kàn fi ẹ́, ó kàn fi kẹ́ mi ni. Ah ah! Ṣé mo pé mo ti ń rò pé báwo mo ṣe fẹ́ rí owó yìí, kí ni mo fẹ́ gbé tà, kí ni mo fẹ́ ṣe, and then nílé lọ́nà kò sẹ́ni tí mo tiẹ̀ ní ó yẹ mi ò guide lásìkò yìí, ó dẹ̀ ṣórí yẹn fún mi just like that.
Nǹkan táwa fúnra wa fún nìyẹn.
O ṣé, ìyàwó mi.
Nǹkan táwa fúnra wa fún nìyẹn.
O ṣé, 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 mo really appreciate eléyìí tó ṣe fún mi.
No worry. Nǹkan táwa fúnra wa fún náà ni. Ó mọ nǹkan, jẹ́ kí n lọ parí nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n má ronú mọ́ o.
Ah, mo tiẹ̀ àmì tó bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọkọ mi. All right then. Mo ń bọ̀.
I love you so much.
I love you more, baby.
I love you so much. Ah, I love you. Ah, o ṣé, ìyàwó mi.
Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Hello. Dara. Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Bá mi send account number yẹn sílẹ̀. Má worry, ₦5 million kéré. Tó bá ti di àárọ̀ ọ̀la, first thing tomorrow morning, má da owó yẹn sí ẹ. Wo, à ń dúpẹ́ ara ẹni. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? You just forward me the account number. Kò sí ewu wàhálà láti. Okay, yeah. I love you, I love you too. Mwah, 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 mwah. O ní kiss mi padà. Okay, kò sí wàhálà, kò sí wàhálà. Okay, love you, bye bye. Ah, ọmọ, bàbá format ayé. 5 meter in the bag. Kò sọ̀rọ̀. Ah, 10 million ni mi bá ti béèrè. Ó possible kò kó lẹ̀ o. Ó bá ní kò bàjẹ́. Next bill yẹn ó máa hard, ó máa tún lọ fà.
But I want you to be my only love. And I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Babe, o ṣé, mo dúpẹ́. Ó kú gbogbo ìgbà mi. Thank you so much. Ọlọ́run bá mi tún máa bless you abundantly. Thank you, mo appreciate.
Come on, babe. A kì í dúpẹ́ ara ẹni. Nǹkan tí mo ṣe fún ẹ, rírà mi náà mo ṣe fún, and it's nothing.
Thank you so much. Inú mi really dùn gan ni o. Thank you. More more blessings to you.
Má worry, you don't have to mention.
Thank you so much. Inú mi really dùn gan, o ṣé gan. More more blessings to you. Oh, that reminds me, babe. Next week ni mo máa ní leave ní ibi iṣẹ́. Ó dẹ̀ máa wù mí, á wù mí ká jọ spend gbogbo time yẹn together.
Okay, let me see my schedule for that next week.
Don't say no, don't say no. Please.
Okay, ó yẹ ká lè spend time here together.
Oh, thank you, baby. Má worry, mo promise you. Gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe.
Oh, mean it.
Like seriously.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, I can't wait.
Oh. Oh, I'm so happy to hear that too.
All right.
Can't wait.
Kò sí wàhálà.
Oh.
Èmi náà try láti arrange one or two things tó yẹ kí n ṣe.
Okay.
So we should spend the time together.
Oh, I'm happy to hear that.
Olólùfẹ́ mẹ́ta, three lovers.
Olólùfẹ́ mẹ́ta.
Oh God. Hello, àǹtí mi.
Hello?
Ẹ wò, mi ò láì gbogbo nǹkan tẹ máa ń ṣe yìí o. Ṣe bẹ́ẹ̀ lẹ́yìn kí bá yín gbé order yín wálé ní weekend? Mo dẹ̀ dọ́dọ̀ yín sí, mo rí pé gbogbo gate wà lock, ẹ̀ sí nílé. Why is it like that now?
Ah, wo, má bínú sí mi. Ọkàn mi ti fò ó. Mo ti gbàgbé wípé mo fún ẹ l'appointment in weekend. Ah, mi ò wá sílé báyìí o. Ah, ọ̀dọ̀ boyfriend mi ni mo wà. Báwo la ṣe máa wá ṣe? Okay.
Eh?
Tó bá di weekend.
Àǹtí mi, kí lẹ sọ sìn? Ẹ ní boyfriend? Ẹ dẹ̀ sọ fún mi, àbúrò yín. Èmi pàdé yín, àǹtí mi, ẹ sọ fún mi.
Tóyìn, wàhálà ẹ̀ pọ̀. Ṣé mo wá jọmọdé ni? Anyway, nítorí ìwọ náà mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin. Time tó bá ti introduce wọn sí family ẹ̀ báyìí ni wọ́n máa ń gbé ìṣe wọn dé.
But àǹtí mi, ẹ ṣe yẹ o. At least tẹ́ ẹ bá sọ fún gbogbo yín, èmi tí mo jẹ́ pàdé yín, ó yẹ kẹ́ sọ fún mi náà.
Má bínú sí mi, àbúrò mi, má bínú jọ̀ọ́.
Ṣẹ́rí, àǹtí mi, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé gbogbo yẹn lọ́wọ́ tàwa yìí. Ọ̀dọ̀ boyfriend yín yẹn, mo fẹ́ wá mọ̀. Èní ni, kò dẹ̀ ní dọ̀là.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, kò sí wàhálà.
Ẹ àǹtí mi, ẹ máa jẹ́ kí n wá lóòótọ́. Tó bá jẹ́ yẹn ni, ẹ̀yin bá mi send live location yín. Mò ń bọ̀ ń bẹ̀ sín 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 báyìí báyìí.
Kò sí wàhálà.
Ok ma, ó dàbọ̀.
Olólùfẹ́ my life, 3 years. But I want you to be my only love. And I dey with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Wow.
Báwo ni?
Fine.
Ṣọ́nà yẹn o tètè get ẹ̀?
Kò really hard bẹ́ẹ̀.
Can have your seat now.
Wow, àǹtí mi. Ọ̀dọ̀ boyfriend yìí fine gan o. Hey, ẹ wẹ́n smell nice.
Ibi kékeré tó fi wá sí náà ni.
Ó ti wà luxury jù. In fact, this place is beautiful.
Ó ṣe dẹ̀. Back to business. Nǹkan tó bá mi order dà?
Yes, òun lélẹ̀.
Okay. And mind you, bí tá ti máa jàre o. Ṣé orí kí tó fọwọ́ kọ báàgì rárá? Ṣó bá mi order gown pink yẹn?
At least ẹ tiẹ̀ ti máa check ẹ̀, ó wà ń bẹ̀, gbogbo ẹ̀ ló pé.
I trust you. Oh, wow. Like, seriously? Oh. Tóyìn. Tóyìn. Ah! Ọkọ ẹ̀ ò sí níbí báyìí. Ó bá mi wo gown Yorùbá, ó fine ju mo ṣe rí online gan lọ.
Ó fine, ó fine.
Ah, ah.
Wow, àǹtí mi.
Ṣé ó máa fit mi báyìí?
Fine gan o. Hey.
Wọ́n ló mọ̀. Ṣé gown yìí máa fit mi ṣá?
Àǹtí mi àló fine.
Mo like you, like seriously.
Àǹtí mi, this place is very beautiful.
Oh, ṣé dear, thank you so much.
Ẹ enjoy gan bí báyìí.
Thank you.
Ọmọ, I can't wait. Ẹ̀hẹ́, àǹtí mi, boyfriend yín kọ́? At least wọ́n gbọ́ voice mi látẹ̀kọ̀ yẹ kán ti bọ́ta kán wá kí at least àbúrò ìyàwó wọn náà.
Mama dá yẹn lóhùn. Àjàlá travel ní ṣá ṣá ṣá. But ó jẹ́ kó lè dé títí ọ̀la sọ́tún làṣà.
What? Àǹtí mi, so boyfriend yín ò sí nílé báyìí? Oh God. Ẹ wo, anyways, mi ò rush. Mo sì máa lò tó 2 weeks kí n tó lọ níbí báyìí, 'cause mo wá bá yín ṣeré ni. Boyfriend yín yẹn, mo mọ̀ story wọn kí n tó lọ. Yes.
2 weeks kẹ̀? Ṣé ò ní lọ bí iṣẹ́ ni?
Àǹtí mi, ẹ ti gbàgbé pé online business ni mo ń ṣe ni. Kí n wà nínú ilé gan, mo máa gba order mi, mo máa tajà. Ẹ̀yin má worry, ibi báyìí mo wá kí n. Ẹ̀hẹ́, kí lẹ nínú kitchen? 'Cause ebi ń pa mí, mo fẹ́ jẹun.
Kí ni wọ́n fẹ́ jẹ?
Kò tiẹ̀ ní ìdẹ́ lè mọ nǹkan tí mo fẹ́ jẹ, jẹ́ kí n lọ serve ara mi nínú kitchen.
Ṣó tí mo kitchen mi tẹ́lẹ̀ ni?
Ẹ má worry.
Hey, ọmọ yìí ṣe wá bẹ báyìí. O ti fa àwọn ọwà ẹ̀ yìí sílẹ̀. Wọ́n ló mọ̀. Ah, ọmọ.
3 years. But I want you to be my only love. And I dey with you with times Without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Mo mọ̀ pé ojú ti ń ro ẹ́ tí mo ti ṣe sọ fún ẹ báyìí. Hardly ló fi ń rẹ́rìn. Ìyàwó mi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ. Nítorí Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ọkùnrin tó bá ń dára tó ń dùn fún, aya wọn lọ́ọ̀dẹ̀ ní kẹ́ lọ bí. Sórí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ wípé you are such a good and wonderful wife.
Ọkọ mi, ọkọ alálùbáríkà nìwọ náà. Mo nífẹ̀ẹ́ torí ò kì í fi mí ṣeré. Ṣé wọ́n gbàgbé òwe Yorùbá ni? Tó ní inú dídùn ló máa ń mórí yá. Eh?
Bẹ́ẹ̀ ni, aya mi, òótọ́ ló sọ. Ṣé o wá rí, màá dẹ́ continue láti máa múnú ẹ dùn.
O ṣé. Ọkọ mi, ṣé o rí Àbújá tọ̀tẹ̀ yìí? Ah, ó ro mí lójú gidi gan ni o. Tó bá jẹ́ pé ó possible gan ni màá ní kó má lọ. Ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni.
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi. Ṣé o rí, èmi náà kó mọ̀ pé károdò á sùn, kí lára lè fẹ́ mu. Màá make sure pé I will always be in touch with you. Màá máa pè ẹ́ lóòrèkóòrè. In fact, mi ní jẹ́ kó ní feelings pé mi ò tiẹ̀ sílé rárá.
Kò sí wàhálà. Ọlọ́run á máa ṣọ́ ẹ lọ, Ọlọ́run á máa ṣọ́ ẹ bọ̀. Ó yá, tètè wá máa lọ kó má bàa miss flight ẹ̀.
Ah, sórí, o ò parọ́. Nítorí a ò rọ́jọ́ mùsùlùkùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé I love you so much.
I love you too.
Mi ò ní fojú ẹ sọ́nà.
Mo ti gbọ́.
Jẹ́ kí n tètè wá máa lọ.
Ah, báàgì ẹ̀ ń kọ́?
Ah, mo máa ti load gbogbo ẹ̀ sínú mọ́tò.
Ah, so fast.
Àti dájí ni mo ti ń park.
Ó dáa.
Alright. I love you.
I love you more.
Mi ní fojú ẹ sọ́nà.
Mo ti gbọ́.
Olólùfẹ́ mẹ́ta, three lovers.
Hello? Wo, fílẹ̀, má bá mi sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Fílẹ̀, mo ní mi ìṣọ̀rọ̀ ẹ mọ́. Fílẹ̀, má bá wa parí ẹ̀. Ah, mi ì bá ṣe mọ́ sẹ́. Mo bí mo ń ṣe nǹkan kan lọ́wọ́, bí a máa pè ẹ́ later. Babe, káàbọ̀.
Ah, ọmọ.
Pẹ̀lẹ́ díẹ̀.
Journey ẹ long, man.
Sorry, baby. But babe, ṣo mọ̀ pé ó fọ́ọ̀mù?
Mo mọ̀. I should be here by Sunday. Mo ṣẹ̀ wá ń délé ní Monday, right?
Báwo ló ṣe mọ̀? Àbí àwọn ọmọ mi ò jẹ́ kó jáde ni?
Mọ̀ mi bíi ti báwo. Mo mọ̀ pé mi ò ní lọ bí iṣẹ́ for the next 2 weeks. So ọjọ́ Sunday, mo sáré ṣe one or two office assignments so that àyè yẹn ò ní yọ sílẹ̀ fún mi.
Aww, so romantic. Ó ṣe, ọkọ mi. Kí ni baby mi wá fẹ́ jẹ báyìí?
Ah, ṣó tí ẹ rí, ebi yẹn ń pa mí gidi. Wàá bá mi get àmàlà tó fẹ́lẹ́ bí etí ni o. Wàá bá mi ọbẹ̀ ẹ̀fọ́ rírò, kírú yẹn surplus. Ẹja tútù yẹn bó ṣe máa ń bá mi ṣe. Kí wọ́n á lọ freshen up, kí n jẹ, kí n tún wá jẹ ẹni tó sè mọ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí jẹgúdú jẹrá.
Àǹtí mi o, mo ṣẹ̀ṣẹ̀ download àwọn new design kan ni and I'm very sure pé máa like ẹ̀, so mo ní kí wàá fi hàn yín.
Oh, my bad. Babe, jọ̀ọ́ má bínú. Àbúrò mi ti wà bíbá ẹ̀ látọ̀sán àná. Mo ti gbàgbé kí n sọ fún ẹ. But bó ṣe dé yìí, mo fẹ́ kó relax kí n tó sọ ni. And orúkọ ẹ̀ Tóyìn ni. Tóyìn, meet fiancé mi. His name is Taiwo.
Okay. Ẹ káàsán, Táíwò.
Ẹ káàsán.
Àǹtí mi, ẹ jẹ́ kí n excuse yín. Àwọn picture ẹ̀ máa send ẹ̀ sí WhatsApp. Okay. Alright.
Okay, mo ti gbọ́.
Babe, kí ló ṣẹlẹ̀? Ṣé o like àbúrò mi? Àbí kí ni kó máa lọ ni?
No. It's okay.
Hello, Brother Taiwo. So ibi wà nílé yín. Anyways, nice meeting you.
Nice meeting you. Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni, èmi àbúrò Dára ni. Mo ṣẹ̀ṣẹ̀ meet yín sínsìn ni.
Wo, láyéláyé ẹ̀, láyéláyé ẹ̀ ni mo sọ, má pe fóònù yìí mọ́. Kí ni problem ẹ̀? Ok, o rò pé mi mọ̀ pé wọ̀ ni. Mo mọ̀ pé wọ̀ ni, èmi náà kọ́ pretend bíi pé mi mọ̀ ẹ́ ni. So format tẹ̀mí ṣe olóṣó yín sì ni àbí?
Wo, ìwọ ló mọ̀ o. Ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. And mind you, a ní date lálẹ́ yìí. Tí àǹtí mi bá ti sùn, you can come over.
Wá, ṣé wọ́n dí ẹ ni? Like, are you mad? No, tell me, are you? Wá, wá. Tí o bá tún pe fóònù, màá ní kára sọ pa ẹ́. Rubbish wo lélẹ̀?
Bíbí ìwọ àti talẹ́jọ́ ń gbéra yín ṣépè lórí fóònù.
Ah, àwọn idiot kan máa ní lọ́kàn ní mi lára lórí fóònù. And I don't even know this idiot from Adam. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pe fóònù.
Jọ̀ọ́, calm down, ọkọ mi, jọ̀ọ́.
Ó tiẹ̀ ti stress mi.
Sorry, sorry, calm down, sorry, sorry. Calm down, please, jọ̀ọ́.
Uncle Taiwo, ẹ̀yin àti ta lẹ̀ ń jà? Àtinú yàrá ni mo ti ń gbọ́ voice yín, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà. Babe.
Àǹtí mi, kí ló dé? Ṣẹ́yìn àti wọn ní jà ni?
Wo, òun àti èèyàn kan lọ́jọ́ ń pariwo lórí fóònù. Mo dẹ̀ wá ṣọ́ pé nìyẹn múnú bí ni. Máa wọn tí ẹ̀já ló máa yanjú ẹ̀.
Kàn take it easy o.
Mo tẹ, ah, I don't even know what to do. Bí kí n tẹ̀ bá sáré lọ. Wo, fẹ́ wọ kitchen kí sáré bá ṣe oúnjẹ tó lọ sí.
But I want you to be my only love. And I dare with you times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, oh.
Yéè! Eku, eku, eku! Yéè! Yéè!
Kí ló ṣẹlẹ̀?
Eku wà nínú yàrá mi.
Ṣé torí èkó ló ṣe wá pariwo bẹ́ẹ̀ yẹn? Ṣe fẹ́ ṣe wá lè ṣe ni?
Oh my
Ẹ mọ̀ pé mi ò like eku. So bó ṣe rìn kiri yẹn, àyà mi já ẹ bóyá kẹ́ wá bá mi lọ pa.
Ta ni kó wá bẹ́ẹ̀ pé kú? Ah, ah. So ìwọ ò lè pé kú fúnra rẹ̀, ó wá rò pé mi lè pa.
Mi ò lè pa, mi ò lè sùn.
Babe, ó dẹ̀ jọ, ó dẹ̀ bá ń bá pé kúkú lè já nísìnyí, à lè rọrùn sùn. Babe, ó dẹ̀ jọ bá ń bá pa, àbí wọn náà sáfẹ́ kú ni?
Ah. Kí n bá lọ pa ikú.
Bọ̀dá Taiwo, ẹ̀dẹ̀jọ́ wá bá mi pa náà, mi ò lè sùn. Ah,
Ah, ọmọ.
Àbí kí n wá sùn nínú yàrá yín ni?
Ó lè sùn yàrá tèmi o. Babe, ó dẹ̀ jọ, ó dẹ̀ bá ń bá pa náà.
Mi ò láì kí wọn máa dá ọmọ mi lójú, ó dẹ̀ mọ̀.
Má bínú, má bínú.
Eku tó ló wà bí bàdà tí mo fi rẹ̀ pa.
Oh, eku.
Aláǹgbá.
Side ibì kan bíbá yín yẹn ló máa wà. Ó wà nínú o.
Gbégbégbégbégbé débi ó ṣe fún wa ni. Sórí ẹ̀ pé ṣá, kí ni gbogbo pálapàla tó ń perform? Oh, bó ṣe yọ̀dí yẹn sí mi sìn, kí wọ́n máa fún ẹ dọ́gì, àbí? Kí ló expect? Wá wá, jẹ́ kí orí ẹ̀ pé tí ò bá wáwọ́ gbogbo nonsense ìbọ̀lẹ̀, Màá sọ fún àǹtí ẹ̀ kó má jẹ́ kó débi mọ́. What nonsense!
Àǹtí èwo ṣe dára, ẹni tí ò mèrè ṣe yẹn, tí ara ẹ ti kan bí ẹja panla lọ́nà ló mọ nǹkan tó rí lára ẹ̀. Sórí èmi, ara mi rọ̀, mo tún máa ń ká bí rọ́bà. Sórí mo ní àwọn new style kan lọ́wọ́, tí bá fún ẹ lẹ́yọ̀ kan bẹ́ẹ̀, máa gbàgbé sọ́ọ̀nì mi.
Ṣó yẹ pé o rò pé gbogbo rubbish tó ń ṣe yìí ó lè jẹ mí? Sí, jẹ́ kí lè jẹ́ first and the last time. Njọ́kíjọ́ tó bá tún rù dé òfò yẹn déwájú mi, màá fi pin, màá fi gún, ó máa bẹ́ pò kó mọ kó jẹ́ kó rí ẹ pé.
Táíwò.
Ìyá wèrè.
Ó dẹ̀ má lọ nù.
Màá gbá etí ẹ̀, ṣé kó mò ń bẹ̀ ṣeré ni?
Tèmi ló máa padà ṣe.
Ọ̀ láìkí tèmi ọ̀tẹ́ dọ́là.
Babe, ṣé tí wàá rí èkú yẹn pa ni? Babe.
Yeah!
Olólùfẹ́ my die, three years. But I want you to be my only love, and I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh, no. Ṣàkàrà ọmọ yẹn nínú party, ẹ̀rẹ̀ máa kọ̀ mí. Ṣàkàrà ọmọ yẹn, dance for me. She got me on my feet, yeah, on my feet. Ṣàkàrà ọmọ yẹn nínú party, ẹ̀rẹ̀ máa kọ̀ mí. Ṣàkàrà ọmọ yẹn, dance for me. She got me on my feet, yeah, on my feet. Gbèsè, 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 gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Ọmọge tí wọ́n ń bá sọ̀rọ̀, wọ́n ní pé ó ní ìbàjẹ́, ó ti dé, wọ́n ní kò sílé, ọmọ yẹn ló yé mi, baby. Ah, ó dẹ̀ dé. Ṣàkàrà ọmọ yẹn nínú party, dẹ̀dẹ̀ máa kọ̀ mí. Ṣàkàrà ọmọ yẹn, dance for me. She got me on my feet, girl, on my feet. Ṣàkàrà ọmọ yẹn nínú party, dẹ̀dẹ̀ máa kọ̀ mí. Ṣàkàrà ọmọ yẹn, dance for me. She got me on my feet, girl, on my feet. Gbèsè, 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 gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Gbèsè, gbèsè, gbèsè. Wọ́n lè dé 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 dé. Three years. But I want you to be my only love, and I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan
Ṣé lè dẹ̀ máa kan lọ́rùn?
Kò yé mi náà o.
Wọ́n ní wrestling kọ́.
But I want you to be my only love, and I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Hello?
Báwo ni, ọkọ mi? Mo ní kí n béèrè pé ṣé iṣẹ́ ń lọ ni.
Ah, à ń tì wẹ́rẹ́wẹ́rẹ́ o, ìyàwó mi.
Mo ti miss ẹ ni. Mo ní ṣé kí n pè ẹ́ ní video call ni, mo fẹ́ wojú ẹ.
Fún mi ní bíi 5 minutes. Mo fẹ́ sáré round up nǹkan tí mò ń ṣe. So tí n bá ti ṣe tán, I will call you myself.
Alright, ọkọ mi, màá máa retí call ẹ.
Okay, kò sí wàhálà. Call you back.
Alright, darling, I love you.
Love you.
Olólùfẹ́ mẹ́ta, three lovers.
Kí ló ṣẹlẹ̀?
No, mo rántí nǹkan kan tó yẹ kí n ti sáré ṣe lórí system mi. Má bínú. Mo need láti sáré gbé system mi. Ṣé you understand? Alright, ah, kí ló dé tó look stressed?
Ohun tí ń fẹ́ máa kùn mí bẹ́ẹ̀.
Ah, wá dẹ̀ wọ bedroom lọ sùn.
Mi sùn báyìí náà.
Ok, mo ń bọ̀.
Má pẹ́.
Listen, tó yá àbí kí ló porúkọ ẹ̀yẹn náà? Kí ni gbogbo pàlàpàlà tó ń bá mi perform nílé?
Ní kíni?
Listen, mo wà nù sitting room bẹ́ẹ̀ pẹ̀lú love of my life, mo ń wo TV. Next thing ti máa rí, mo rí pé ìwòwò ẹ ló dá sí mi. Like, are you dumb? Ṣó gbádùn?
Gbà yẹn wá ń kọ́. Ṣé gbà tó rí o ò like ẹ̀?
Jẹ́ kí n sọ fún ẹ, sórí wíwá tí mo wá bá ẹ yìí, mi ò wá bá ẹ ṣeré o. Mo wá fún ẹ ní last warning, I mean the very last warning. Ǹjọ́ tó bá tún bí ẹ rè, bá mi try nonsense yẹn, sórí gbogbo rubbish tó dá sí mi yẹn, bó ṣe dá yẹn ni máa gbé lódìdí, máa dá sáǹtì ẹ. Just try me one more time.
So ládùúgbò gbogbo treasure tí mo send sí yẹn, o fẹ́ sọ pé o ò feel ẹ̀?
Wait, ṣé wọ́n di ẹ̀ ni? Ṣé èmi ló wà wájú ẹ̀ tó ń sọ pé o ò fi ilẹ̀ o ń lo ó fún mi? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ? Kí lè máa tẹ́jọ́ dàpọ̀ tó ń yọ ẹ kúrò lórúkọ mi?
Kí n lo ẹ fún ẹ?
Of course.
Boyfriend mi ló jẹ́ náà. Mi ò lè lo ẹ fún ẹ.
Bẹ́ẹ̀ sọ. Boyfriend ta ni ṣe lè gbádùn? Boyfriend àǹtí ẹ ni mo jẹ́. Kò jẹ́ kó yẹn sink sínú skull ẹ̀. Kí ló ń worry ẹ̀? Oh, now I see. Mo ti confirm ẹ̀ báyìí pé o ti fi orí gbálẹ̀. Because tó wà pé o ti forí gbálẹ̀ ni, wàá máa sọ gbogbo nonsense lẹ́nu. Boyfriend ẹgbẹ́ mo jẹ́ mi.
But boyfriend ẹ̀gbọ́n mi ló jẹ́. O kì í ṣọkọ ẹ̀ náà.
Kí ló wá kọ́ ẹ bẹ́ẹ̀?
Meanwhile, ṣòro bí àmì mọ̀ pé secret affair ni wo àti Dára jọ ń ṣe.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Kí ló ń ṣe lé? Ta ló sọ fún ẹ pé mò ń ṣe secret affairs?
Mo mọ̀ pé oníyàwó ńlé náà. Yes, ó dẹ̀ ti lọ́mọ. Block 10A, Western Gate, Osborne ní Lẹ́kì òun ló ń gbé. In fact, ibẹ̀ ni ìwọ àti ìyàwó ẹ̀ ń gbé. Ọmọ ẹ̀ boarding school ló wà. Àbí fẹ́ kí n sọ orúkọ school ọmọ ẹ̀ fún ẹ?
Ibo ló ti gbọ́ ògo pálapàla òṣì tó ń sọ lẹ́nu?
O ní ìdá tí mo gbogbo yẹn.
So, o lọ sórí internet àbí o lọ wo background check mi? O mọ ibi tí mò ń gbé.
Wàá wá síbí báyìí, wàá máa ṣe bí ẹni tó lóyà. Tó bá ti bí ẹ rí, má bàa mi nu yàrá yẹn. Tí mi ò bá ní forward gbogbo picture ẹ̀ síyàwó ẹ̀. Nonsense, ọdẹ òṣì.
But I want you to be my only love. And I dare with you times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Babe. Jẹ́ n tètè máa lọ because ṣé o mọ̀ pé mo ṣì máa dúró ṣe makeup and then tí ọ̀nà bíbẹ̀ yẹn ò dáa, àbí kí ló feel?
Anyway, Ọlọ́run aṣọ ẹ̀.
Kò ṣe jẹ́jẹ́ o. And then, o mọ̀ pé mo ṣe náwó sí bọ́mbà mọ́tò yẹn.
Mo mọ̀.
Má bà mọ́tò mi jẹ́ o. All right.
Jọ̀wọ́ pé mi ò kí ń sáré, ìwọ náà ló máa ń sáré.
Bí mi ṣe ń sáré tèmi, mo mojú ọ̀nà o, mo mọ ibi tí mo ti ń sáré o.
Okay, anyways, I will miss you, baby.
All right, I'll miss you too.
Go take care.
All right.
Má miss me jù.
Ah. Tó bá ti ń bọ̀, bá mi yà níbi junction yẹn.
Okay.
Bá ń get kíni tí mo sọ fún ẹ.
No problem. All right, baby, take care.
All right, kò sí wàhálà. Yóò tiẹ̀ ń ṣe network ilé.
But I want you to be my only love. And I dey with you with times without number.
Mo ti ní miss call o.
Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ní fóònù tí mo lọ sílẹ̀ lẹ́nu
Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ṣé lè tún kú ní báyìí? Oh, yeah. Ara fẹ̀sìn mi.
But I want you to be my only love. And I dey with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Kí ló ṣẹlẹ̀ bíbá?
Kí ló ṣẹlẹ̀, Azao? A ṣe gbádùn ara tán nìyà.
Damn!
Why you shouting?
Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀? Ha! Tóyìn, o spike drink mi. O spike drink mi, Tóyìn.
Kí ni? Ó dẹ̀ ń pariwo. Ọ̀gbẹ́ni, wàá má lo gbogbo format yẹn fún mi. Ṣé ìgbà tá à ń ṣe kò ní gbogbo bó ṣe ń dùn ni? Àbó fẹ́ sọ fún pé ò enjoy it?
Wait, wait, are you stupid? Tóyìn, like, are you stupid?
Stop shouting, Taiwo. Ah ah, ó ṣe máa ń pariwo mọ́ mi. Let me tell you, àti di mẹ́ta lọ́wọ́ ẹ̀ nìyí.
Ṣé o gbádùn? No, sórí ẹ pé ìwọ àtàwọn ta ni lẹ́ẹ̀dì mẹ́ta, what do you mean?
Èmi, Dara àti ìyàwó ilé ẹ̀ àti di olólùfẹ́ mẹ́ta lọ́wọ́ ẹ̀ nìyí. I'm going to my room, and if you like, you can come and join me. Ṣùgbọ́n.
Olólùfẹ́ mẹ́ta, three lovers.
Olólùfẹ́ mẹ́ta, three lovers, ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ooh.
Babe, o rántí wig tí mo sọ fún yín pé mo fẹ́ràn yẹn, o bá mi sọ wọn kàn pa ẹ̀ o.
So torí wig ló ṣe ṣe bí ẹni tó fẹ́ máa sunkún báyìí? Ṣé o fẹ́ máa ké nítorí wig?
Ṣé kò tó ń torí ni? Ah, ṣé mi ní change àwọn wigs mi ni?
Anyway, èló ló ń tà?
Ṣé mo yà fún?
No, mi ò promise yẹ o. Èló ló ń tà? Mo kọ́kọ́ fẹ́ gbọ́ ná. Tí ó bá kọjá agbára ẹ, we'll see what to do about it.
250,000.
So 250,000 ní gbogbo drama yìí báyìí. Màá ràn ẹ́ fún ẹ.
Oh, thank you, baby. Ó ṣe ọkọ mi. Ah. Oh.
So mood ẹ ti yà change sínsìn. Obìnrin.
Ó ní party kan tí mo fẹ́ lọ ni. Ah, babe. Ah, tí wàá rí party yẹn. Ah, ó mẹ́mẹ́. White party náà pè. Gbogbo àwọn táwọn lọ, gbogbo àwọn ọ̀rẹ́ mi mà ní. Ah. Babe. Kí ló ṣẹlẹ̀?
Àwọn people is stupid gan. Ó ní kí n fún ẹ lówó. Mo dẹ̀ ní okay, I will see what I can do about it. Next thing, ilé dẹ̀ bẹ̀rẹ̀ sí spam ní message.
Ah.
Message tó ti send ó 200.
Ah, kí ló dé?
I don't know.
Ah, lórí billing ìyẹn pọ̀ o. Wọ́n fún wọn lẹ́yìn nǹkan tí Nàìjíríà dá nìyẹn jà.
Ó lọ fà.
So, lórí ọ̀rọ̀ party tí mo sọ, baby, white white náà pè, boat cruise dẹ̀ ni o, mo ṣeré o. Ó mẹ́mẹ́. What again?
Ṣé bẹ́ẹ̀ ni tí mo sọ fún ẹ pé bill mi sìn ló tún da call bòmí?
Irú kí ni ẹ̀ báyìí? Ah, ó dẹ̀ block ẹ̀.
Má worry, nǹkan tí máa ṣe fún gangan nìyẹn. Mò ń respect ẹ tẹ́lẹ̀ nítorí èèyàn mímọ́ mi.
Block ẹ̀ náà, ṣé kò mọ̀ pé oníyàwó lé ni?
Àsì tó ń pè mí by this time of the
I don't understand. Ah, block ẹ̀ o. So baby, ṣe rí party yẹn, boat cruise ni o.
Sórí ọ̀rọ̀ party yẹn, a máa farabalẹ̀ jókòó báyìí, discuss yẹn. Ọmọ pa àwọn gist yẹn náà, èmi náà máa ń fẹ́ gbọ́. But mo change àwọn bulb kan létí lé ní ọ̀sán.
Oh.
Bóyá ilẹ̀ ṣe wá ṣú yìí, time tí mo lè mọ̀ bóyá ó bright àbí kò bright lélẹ̀.
Yes.
So jẹ́ kí n check ẹ̀.
Okay.
So máa get back to ẹ.
Má pẹ́ o.
Ah, pẹ́ bíi tí báwo ṣe bí bulb mo fẹ́ wò.
Okay.
Alright.
Yeah.
Olólùfẹ́ mẹ́ta, three lovers, mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Ó dẹ̀ rọra náà, ṣó fẹ́ pa mí ni?
Ṣé kò ṣe pé ọmọ yìí ti ń ya wèrè báyìí tí wọ́n dẹ̀ mọ́lé? Because báwo ni mo ṣe máa wà pẹ̀lú ìyàwó mi inú bẹ̀yẹn tí wọ́n máa sọ fún mi pé ẹ kí wá sùn sínú yàrá ẹ̀, kí má bẹ inú yàrá ẹ̀? Like, are you dumb? Ṣọ́dẹ̀ ni ẹ̀mí, kí ló ṣe ẹ̀ náà? Now mo wà nínú yàrá mi bẹ́yẹn, ó tiẹ̀ mọ̀ nǹkan tí mo ń ṣe lọ́wọ́, bóyá ọwọ́ ìyàwó mi ní fóònù wà o or anything. Next thing tí máa rí ẹ, kí wá sùn sínú yàrá ẹ̀, ẹ ṣé mo ní wá sí yàrá ẹ̀? Are you dumb? Kí ló kàn tèmi pẹ̀lú yàrá ẹ̀?
Ṣorí Táíwò, ó jẹ́ má forí ọ̀ka ọmú. Yes, ṣorí gbogbo nǹkan tá a jọ ṣe lọ́jọ́ yẹn tó sọ fún mi pé bóyá mo fi nǹkan sínú ọtí ẹ̀ àbí kíní, gbogbo ẹ̀, fídíò ẹ̀ wà lórí fóònù mi. Yes, mo record ẹ̀. In fact, ṣé mo nǹkan tó ń pè ní blue film? Nǹkan tèmi àti ẹ̀ tá a jọ ṣe ni.
Ah! Tóyìn, ó mì pé gbogbo bó ṣe fi nǹkan sínú ọtí mi tó fipá bá mi lò, ó tún ní mind ó record gbogbo ẹ̀ sọ́wọ́.
Yes, ó wà lọ́wọ́ mi. Ṣorí tó bá jẹ́ bàbá ẹ̀ ló bí ẹ̀, mo wọnú yàrá mi lọ́sìn kó má wàá bá mi.
Tóyìn.
Olólùfẹ́ mẹ́ta, three lovers, Mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.
Tóyìn, kí ló dé tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Like, why you so obsessed with me?
Thank God wípé o mọ̀ pé mo love ẹ and I'm really in love with you.
Stop ẹ, Tóyìn. Ah, I don't believe it. Ṣé bó ṣe máa ń love èèyàn ni ìwọ ṣe ń love èèyàn? Ṣé bó ṣe ń love èèyàn nìyẹn?
Ṣé ìwọ ò mọ̀ wípé àwọn ìfẹ́ kan wà, o máa need àti lọ any length kó lè achieve nǹkan tó bá fẹ́?
Oh, so reason nìyẹn tó fi wá ń ṣe bí ẹlẹ́mìí èṣù. You are doing like evil and you are too wicked. Like,
My love, eh? From the first time, mi ò mọ̀ pé boyfriend àǹtí mi gan ló jẹ́. Try to recall now. I love you, Taiwo.
Babe. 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 Babe.
Olólùfẹ́ my life, 3 years. But I want you to be my only love, and I did with you with times without number. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Oh. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo. Ṣùgbọ́n mo fẹ́ ìwọ nìkan ṣoṣo.